Làpàjẹ́, ẹ̀ẹ̀mẹ́ta làgbò ń kàn, ẹsẹ̀ mẹ́ta ń tàgbó, ẹ̀ẹ̀mẹ́ta là porí bàbá ẹni lójú àgàn. Èkó, Èkó, mo pè ọ́ o, Èkó.
Àwa mi rè kó. Ẹyẹ dúró ayé, àwa mi rè kó. Ayé dúró o, àwa mi rè kó yé, ẹyẹ dúró ọ̀ṣẹ̀rẹ̀ o.
Ẹlẹ́ǹkejì màrí o, Èkó, Èkó, mo pè ọ́ o, Èkó. Ọmọ aládé olókun, ọmọ aṣọ̀dẹ̀dẹ̀ sọ́sà, Èkó fìkẹ́ gbàkọ́lé ìlẹ̀kẹ̀ sílé olókun ṣẹ̀rín adé.
Ẹ máa tún kú rọ̀lẹ́ o, ẹ tún káàbọ̀ sórí ètò àjọrò. Mo ní ọpẹ́ pàtàkì ní fún Ọlọ́run ọba, ọba àwọn ọba, Olúwa àwọn olúwa. Ọ̀kan ṣoṣo àjànàkú tí mi gbó kìjikìji. Ọlọ́run tó ní káwa máa wá, Ọlọ́run tó ní ká máa bá yín láyọ̀. Ọpẹ́ pàtàkì ní fún Ọlọ́run tó tún mú wa rí ọjọ́ òní. Èní ni Tuesday tó kẹ́yìn ní inú oṣù kẹsàn-án ọdún 2020. Gẹ́gẹ́ bí mo ṣe máa ń sọ, wọ́n ní bẹ́rù bá mọnú rò àmọ̀pẹ́ dá. Àtẹrù àti àwa ọmọ, ó mà yẹ ká ronú ká dẹ̀ fi ọpẹ́, ìyìn, ọlá àti ògo fún Ọlọ́run. Ẹ jẹ́ ká bojú ẹ̀yìn láti oṣù kínní títí di èní oṣù kẹsàn-án, ọjọ́ Tuesday tó kẹ́yìn nínú oṣù kẹsàn-án. Mo ní ọ̀pọ̀lọpọ̀ òjò ló ti rọ̀ tílẹ̀ ti fi mu. Ọlọ́run tí ò jẹ́ kí wọ́n gbàgbé tàwọn, Ọlọ́run tí ò jẹ́ adẹni àgbégbìn. Mo dẹ̀ sọ fún yín pé kì í ṣe mímọ̀ ṣe wa o, kì í ṣe pa adárajà àwọn tó ti lọ, kì í ṣe pa adárajà àwọn tó wà lórí àkéte àìsàn, ṣùgbọ́n oore ọ̀fẹ́ la rí gbà o, àánú ńlá la rí gbà. Nítorí náà ni mo ṣe dá gbogbo ògo, ìyìn, ọlá àti ọpẹ́ padà fún Ọlọ́run òun nìkan ọba tó ní. Ẹ ní Dayọ̀ Agbọ́lá Rédíò TV yín náà ni o, ibi tá a ti ń dá bí ẹ̀dùn tá à ń rọ̀ bí òwe. Ọláìdé ọ̀rọ̀ pọ̀ yín náà ni o lórí ètò àjọrò máa ní èmi ní ìyẹ̀rú ọ̀kín o, ọlọ́fàmọ́jọ. Èmi ní Ọlálọ́mí ọmọ abíṣujókọ̀ ìjàkadì kátàkìtì lóru ọ̀fà ìjàkẹ́jàkẹ́ tí wọ́n ń jà lọ́fà lọ́jọ́ ọjọ́ sí. Ẹ wo, wọ́n ṣojú èmi, ó ṣojú koro nínú oko, ìbá ṣojú olóko ní olóko ìbá làwọn. Èmi gángan lọ́mọ òbí òmù òjẹ́ ń bọ ẹni ṣu jẹ́ o, ọjọ́ tí ọbẹ̀ tó wá mú nìṣú bá jẹ́. Ẹ mo ní ẹ wá nǹkan fìdílé tàbí kẹ́ fìdílé nǹkan lórí ètò àjọrò wa tọ̀sán òní. Ẹ wo, mẹ́wàá ń ṣẹlẹ̀ o, mẹ́wàá ń ṣẹlẹ̀, mẹ́wàá ń ṣẹlẹ̀. Ká tó máa tẹ̀síwájú lórí ètò àjọrò wa ti ìrọ̀lẹ́ òní, ètò yóò máa pín sí ipa méjì lénìí. Àkọ́kọ́ ní abala ìmọ̀ràn, ká tó wá lọ sánsánsán sórí ètò gangan. Àkọ́kọ́ gbára wa nímọ̀ràn díẹ̀ ná pé abala ìmọ̀ràn. Ṣùgbọ́n ká tó máa tẹ̀síwájú, ṣe mọ̀ wípé àárín nǹkan míì ná mówó. Ẹ jẹ́ ká gbọ́ nǹkan tí wọ́n ní fún wa láti ilé agbára. Àwọn kan ni wọ́n ṣe onígbọ̀wọ́ ètò yìí, a dẹ̀ gbọ́dọ̀ fi dùn wọ́n. Àwọn kan ni wọ́n sanwó ẹ̀. Ẹ jẹ́ ká gbọ́ láti ojú ọjà lọ́hùn kí ni wọ́n ní fún wa. Ẹ jẹ́ ká gbọ́ láti ilé agbára. Ẹ kú ìkàlẹ̀, máa lọ o, mò ń padà bọ̀. Ẹ ṣé.
Ayé rẹ̀ torí Olúwa tí kò ní pa mẹ̀kúnnù sáyé, òun lolúwa o, adá tèmi sí rẹ̀ o.
Olúwa, torí Olúwa ni kò ní febi payé rẹ̀. Torí Olúwa tí kò ní pa mẹ̀kúnnù sáyé, òun lolúwa. Òun lẹ́lẹ́gbàálẹ̀ o, òun lolúwa o, adá tèmi sí rẹ̀ o.
Èkó ń gbóná fún mẹ̀kúnnù, Èkó ń tutù fólówó. Èkó ń gbóná fún mẹ̀kúnnù, Èkó ń tutù fólówó. Ilé wọn ò lè kó, iṣẹ́ wọn ò lè kó, ilé wọn ò lè kó, ìsọ̀ wọn ò lè kó, ṣọ́ọ̀bù wọn ò lè kó. Kí lọ́lọ́mọ mẹ́fà yóò fi bọ́? Lè kó, oúnjẹ wọn ò lè kó, kí láláya mẹ́fà yóò fi bọ́? Lè kó. Àwọn.
Tí ò ní ṣe ń kọ́, ẹ jẹ́ abẹ́ Olúwa, torí Olúwa mi kò ní febi payé rẹ̀.
For sound and quality production, Babalonta Studio is the best. For sound and quality production, Babalonta Studio is the best. Oh, Babalonta Production, the ultimate in audio visual. Babalonta Production, the ultimate in audio visual.
Yes, so you can't argue with the proof. Studios are many, but the best one is few. Babalonta Digital Studio for your recording, demo CD, mass dubbing, marketing and promotion, and also live band performance, season DJ, videographer, photographer, master of ceremony, music consultant. Reach Samis Dayo Agboola on agboolaadedayo68@gmail.com or visit our website www.dayoagboola.com. Telephone +1 443 760 8578.
Babalonta Production, the ultimate in audio visual. Babalonta Production, the ultimate in audio visual.
Ẹ tún káàbọ̀ padà sórí ètò. Ẹ bẹ́ẹ̀ ṣe ń wọlé ni mò ń rí yín o. Bàbá wa, bàbá mo ráàánú gbà láti Èkó Àkété lọ́hùn-ún, wọ́n ní ẹ kú ètò, ẹ ṣé o, wọ́n lálẹ́lúyà. Gbogbo ògo mà ní fọlọ́run ọba, gbogbo ògo ni fún Olúwa. Mo rí tẹ́tù kọ all glory to God. Ó nìkan náà ló ní o, kò sẹ́ni tó lè bá pín ògo rẹ̀. Ẹ̀yin èèyàn mi, mo ní ẹ tún káàbọ̀ sí Dayọ̀ Agboola Radio TV lórí ètò àjọrò. Ọláìdé Ọ̀rọ̀pọ̀ yín náà ni o, Ọláìdé Ọ̀rọ̀pọ̀, olóòtú ètò àjọrò. Mo ní lórí ètò nírọ̀lẹ́ òní pé abala méjì ni o. Abala àkọ́kọ́ ó ní abala ìmọ̀ràn ráńpẹ́. Nǹkan tí mo fẹ́ ká gba ara wa nímọ̀ràn lé lórí náà ni pé ẹ gbọ́, ṣé èwo ló dára jù níbẹ̀ o? Ọlọ́run ṣògo ni àbí sùúrù lérè? Kò yẹ yín tí mò ń wí pé àní ṣe mọ̀ kí ọmọ fẹ́ lọ́kọ nísìn, ṣé Ọlọ́run ṣògo ṣe bẹ́ẹ̀ mọ̀ túmọ̀ Ọlọ́run ṣògo ni pé tí gbogbo nǹkan ti wà ready made, ọkọ yìí ti nílé, ó ti lówó, ó ti ní mọ́tò, ó ti kọ́lé, ó ti ṣe gbogbo ẹ̀. Àbí ó dára kí ọmọbìnrin kó bá ọkọ bẹ̀rẹ̀ láti bẹ̀rẹ̀ pẹ̀pẹ̀, látìgbà tí ọkùnrin yẹn ò tí ì ní nǹkan kan, eléyìí tí jẹ́ sùúrù lérè, àbí tí Ọlọ́run ṣògo? Mo fẹ́ ká gba méjèèjì wò, èwo ni ó dára jù nínú méjèèjì? Ẹ̀yin mọ́mì mọ́mì wa, ẹ̀yin tẹ́ ẹ ti marry àti ẹ̀yin sisi gan tẹ́ ẹ ti marry, ọ̀rọ̀ yìí kàn yín o nírọ̀lẹ́ òní. Ẹ jẹ́ ká kọ́kọ́ jọ gba ọ̀rọ̀ yìí wò ni pé a ní èwo ló dára jù, ṣé sùúrù lérè ni àbí Ọlọ́run ṣògo? Ẹ lè pè wọlé ká jọ sọ ìyẹn láàrin ìṣẹ́jú 5 ká tó wá lọ sànsàn sórí ètò tòní, torí ìbéèrè yìí, abala ìmọ̀ràn yìí, òun ló bí ọ̀rọ̀ ilé tá a fẹ́ sọ nírọ̀lẹ́ òní. Ẹ ṣé.
Káwọn lọ́kọ̀ọ̀kan, ṣírò ìbùkún rẹ̀. Káwọn lọ́kọ̀ọ̀kan, ìgbà yẹn ló mọ̀. Oore Olúwa, ṣírò ìbùkún rẹ̀. Káwọn lọ́kọ̀ọ̀kan, ìwọ ọmọ ènìyàn. Ìgbà yẹn ló mọ̀. Oore Olúwa.
Ẹ ṣé o láti ilé agbára. Ẹ gẹ́gẹ́ bí adẹ̀ tí máa ń sọ fún yín náà, bí olóòtú ètò Ṣọwọ́nyá ṣe máa ń sọ, ẹ nídìí láti ra káàdì o tẹ́ bá fẹ́ pè wọlé. Ẹ lè pè wá lórí WhatsApp. Nọ́mbà tí ẹ máa pè sí òun náà ni 443-410-2427. Ẹ lè fi WhatsApp pè á wọlé. Bó bá dẹ̀ jẹ́ pé ẹ̀yin ní káàdì, ẹ lè fi káàdì yín pè kẹ́ fi bá wa dá sọ́rọ̀ yìí. Bó bá dẹ̀ jẹ́ láti orílẹ̀-èdè Amẹ́ríkà ni, ẹ mọ̀ pé yẹn ò tiẹ̀ ná wa ní káàdì rárá. Ẹ jẹ́ ká kọ́kọ́ gbara wa nímọ̀ràn. Ṣé sùúrù lérè ló dára jù ni àbí Ọlọ́run ṣògo? Torí ọ̀rọ̀ tá a fẹ́ sọ nírọ̀lẹ́ yìí, òun Ló bí ìbéèrè yẹn wá olódẹ̀ fa abala ìmọ̀ràn yìí. Mo fẹ́ ká fúnra wa nímọ̀ràn pé bóyá o sùúrù lérè ni o, ká dẹ̀ sọ nǹkan tẹ́yìn ẹ̀yin ẹ̀ sọ nǹkan tẹ́yìn tẹ́ fi ní sùúrù lérè ló dára jù, tàbí tó bá yẹ pé ẹ̀yin mọ̀ yìí pé Ọlọ́run ṣògo ni, ẹ̀yin náà lè sọ nǹkan tẹ́yìn tẹ́ fi sọ pé Ọlọ́run ṣògo ló dára jù, pé ẹ̀yin gẹ́gẹ́ bí obìnrin o, ìgbà tẹ́ ẹ fẹ́ má rí o, Ọlọ́run ṣògo lẹ́yìn bá lọ o. Ẹ̀yin gẹ́gẹ́ bí obìnrin o, nǹkan tẹ̀yin fi kọ́ àwọn ọmọ yín nísìnyí ni pé o, má dúró de sùúrù lérè o, Ọlọ́run ṣògo ni kó yá a lọ. Báyọ̀ yìí sì fẹ́ sọ fún ọmọ wípé má dúró de Ọlọ́run ṣògo, òwò sùúrù lérè, ọkọ tẹ̀jọ́ máa bẹ̀rẹ̀ gbé ayé yín láti bẹ̀rẹ̀ pẹ̀pẹ̀, ó ní kó wá o. Ẹjọ́ tẹ́ bá lórí ọ̀fẹ́, ẹ lè bá wa dá sí i. Ó kù ìṣẹ́jú 2 péré ká tó máa lọ sórí ètò tèmi ní sánsan. Ẹ ṣé.
Ikú ti pa ní, mo yàgò fún ọ. Ikú ti pa ní, mo yàgò fún ọ. Ọ̀sán kalẹ̀ òde pàdé. Ikú ti pa ní, mo yàgò fún ọ. Ìwà ẹni bí mo yàgò fún ọ.
Ẹ ṣé o láti agbára lórúkọ Jésù, ikú ò ní pa ẹnìkankan wa, gbogbo wa náà láti yàgò fún ikú tó ń pani. Ẹ nítorí àsìkò wa, ọ̀pọ̀lọpọ̀ lẹ wọn ìgbà tó bá yá wọn máa tàtẹ̀jíṣẹ́. Tó bá yẹ pé fẹ́ tàtẹ̀jíṣẹ́ ni ẹ tẹ́, tó bá dẹ̀ ṣe pé ẹ fẹ́ pè wọlé ni, mo sọ wípé ẹ̀rọ tẹ́ máa pè wọlé sí òun ni 443 410 2427. Bẹ́ẹ̀ ṣe ń wọlé ni mo rí yín o. Our big sister, vessel of mercy, Sister Bisi, thanks for watching ma. Ẹ káàbọ̀ sórí ètò. Ẹ mọ̀ ní bẹ́ẹ̀ ṣe ń wọlé bọ̀, Dayọ̀ Agboola Radio TV náà lẹ wọlé sí bẹ́ẹ̀ ṣe ń wọlé lórí ètò àjọrò fún tìrọ̀lẹ́ òní. Ọlọ́dẹ ọ̀rọ̀ pọ̀ yín náà ni o, olólóòtú ètò àjọrò. Mo ní lórí ètò àjọrò wa tìrọ̀lẹ́ òní, ìbéèrè ó mú ìbéèrè kan dání tí mo dẹ̀ fẹ́ ká jọ fi ṣe abala ìmọ̀ràn. Ẹ ṣé. Hello. Hello, ẹ ti wọlé sórí ètò. Hello, ta ló ń pè wá, níbo lẹ́dẹ̀ tí ń pè o?
Ẹ orúkọ tèmi ni Olúwayẹmisí láti Baltimore.
Ah, ìyá Olúwayẹmisí ọ̀nà mi, àmọ́ olóòtú ètò, ẹ ṣé.
Ẹ aníkàbá yín dá sọ̀rọ̀ tó wà ńbẹ̀ ni o.
Ẹ bá wa dá sí i. A ní èwo ni ó yẹ ká fún ọmọ nímọ̀ràn tàbí táwa náà lè tẹ́ Ọlọ́run ṣògo ni àbí sùúrù lérè?
Nǹkan tó wà ńbẹ̀ ni pé àfi kí ẹlẹ́dàá kó rí ẹni kó tẹ̀lé wa lọ.
Àmín.
Àti sùúrù lérè àti Ọlọ́run ṣògo. Ẹ orí la máa fi mẹ́ran láwo. Àti rẹ́ni tó ṣe sùúrù lérè tó jìyà bọ̀ ọbẹ̀. Adẹ̀rẹ́ni tó ṣe Ọlọ́run ṣògo tọ́lọ́run dẹ̀kẹ́ ń bẹ̀. Tó o ní gbogbo ẹ̀, orí ẹni kó sùn wá lọ ní o.
Àmín. Làákàyè yín ò ní díbàjẹ́.
Àwọn èèyàn ní ayé ìgbà kan náà máa ń sọ pé sùúrù lérè ló dáa. Ẹbí ò lè sọ pé sùúrù lérè dáa láyé tá a wà yìí o, kó yóò ẹ má jẹ̀yà lásán. Bórí ẹ bá tẹ̀lé ẹ lọ Ọlọ́run ṣògo, mọ́ ọ lọ Ọlọ́run ṣògo o.
Ẹ ṣé o, mọ́mì wa.
Tèmi nìyẹn, ẹ ṣeun o.
Ẹ ṣé o mọ́mì wa, làákàyè yín ò ní díbàjẹ́. Ẹ jọ̀ọ́, ẹ má ì lọ o. Mọ́mì wa ní àwọn ò lè sọ pé bóyá sùúrù lérè ní kọ́ ọmọ lọ tàbí Ọlọ́run ṣògo, ṣùgbọ́n orí ẹni ni kó sá máa sin ni lọ. Ẹ ṣé. Ṣẹ́rí láì dènà pẹnu ẹ, wọ́n ti bá wa dá sí i. Ọ̀rọ̀ tá a fẹ́ sọ lénìí ó jẹ mọ́ ìbéèrè tá a béèrè la fi pè é ní abala ìmọ̀ràn. Ẹ jẹ́ ká wá lọ sánsan sí orí ètò wa ti tòní. Èmi á ní ẹ wá nǹkan fìdílé tàbí kẹ́ fìdílé nǹkan tó rí ọ̀rọ̀ tó wà níbi tá a fẹ́ sọ nírọ̀lẹ́ òní, mo fẹ́ ká jọ sọ kẹ́ bá wa dá sí i. Nǹkan tó fa abala ìmọ̀ràn yìí, ẹ jẹ́ ká lọ síbẹ̀. Ẹ arábìnrin kan ni o, òun ló pè mí tó ní ọ̀rọ̀ pọ̀, mo fẹ́ kẹ́ ẹ bá mi sọ ọ̀rọ̀ yìí síta káwọn èèyàn fi ọ̀rọ̀ tòun náà ṣe àríkọ́gbọ́n. Ó ní kí ni egbò wa ń ṣe tó lòun ò lè wá mi.
Ẹ̀nà níbẹ̀ hàn mí. Ó ní nígbà tí àwọn wà ní secondary school, ó lóun ṣalábàápàdé ọmọkùnrin kan, àwọn dẹ̀ jọ sọ wípé àwọn jọ máa fẹ́ ra àwọn. Ó ní secondary school àwọn méjèèjì wà ó, tó ṣe wípé àwọn ò tiẹ̀ tí ì mọ kí lọ́jọ́ iwájú àwọn ṣe máa rí. Ó nígbà tó ń jáde secondary school, ó ní pé òun ò tẹ̀síwájú, ọkọ náà ò dẹ̀ tí ì ní admission, àwọn kálukú ṣáà ń struggle. Ó ní nǹkan tí òun ṣàlọ́ṣe ni pé wọ́n fi òun sọ́dọ̀ ọ̀gá kan ní Agbeni. Ẹni tó bá mọ̀ Ìbàdàn dáadáa á mọ ọjà tó ń jẹ́ Agbeni, wípé kàn lọ́ọ́ máa kọ́ṣẹ́ àtẹ, iṣẹ́ kátàkárà. Ó ní iṣẹ́ yẹn dẹ̀ ní àtẹ yẹn ni kò ṣe àwọn àtẹ oní dozen tàbí ẹlẹ́yọ. Ó ní carton cartons ó ní ọ̀gá òun tà, bí káwọn àwọn máa ń travel, bí káwọn lọ sí Kano, káwọn lọ sí Kaduna, káwọn lọ sí Sokoto, káwọn sá lọ máa ra ọjà wa, máa lọ sí Onitsha, Benin. Ó ní bẹ́ẹ̀ ni òun wà o. Ó nígbà tí ọkọ òun náà, ó ní ó ti jáde secondary school, kò tí ì ládùmíṣàn, kò tẹ̀ tí ì ṣe nǹkan kan tiẹ̀. Ó níbi tí òun ti ń kọ́ṣẹ́, ṣe mọ̀ ọmọ ẹ̀kọ́ṣẹ́, wọ́n mọ oríṣiríṣi ọ̀nà tán fi ń rí gain, bóyá tán bá ti rán wọn lọ sọ́nà, bóyá owó tó yẹ kán fi gbé ọjà falábàárù, wọn á forí rù ú. Ó lóun ṣáà ní owó lọ́wọ́ tó dẹ̀ sẹ́ pé àwọn tóun bá ti dé báyìí, òun á kówó fún ọkùnrin yìí. Ọlọ́kọ òun yẹn kò tí ì rí nǹkan kan ṣe kán gbà yẹn. Ní ká má fọ̀rọ̀ gùn, ó ní lẹ́yìn ìgbà tó ń after 2 years òun ṣe freedom, àwọn òbí òun dẹ̀ dá òun lókòwò pé ẹgbẹ́ òun kan wà tó lówó dání, wọ́n kówó fún òun náà bẹ́ẹ̀, òun náà ní ṣọ́ọ̀bù tó ń lágbe ni, tóun náà láwọn ọmọọṣẹ́, tóun náà ń ta ọjà ní carton carton. Ó ní church dẹ̀ mọ̀, wọ́n ti fọkàn sí pé ọkọ mi ni, ọkọ mi ni. Ojú kan làdá nídẹ̀ lòun ṣe pé òun ò tiẹ̀ ní lọ́kàn láti ní boyfriend débi-débi pé òun á ní ọkọ mi, wípé káwọn ọmọ kó máa jọ méjì wò pé bẹ́ẹ̀ yóò ṣe yóò ṣe. Ó lóun ṣá, àwọn ṣá ń bá lọ, àwọn ṣá ń bá lọ. Ọlọ́kùnrin yìí á tún dúpẹ́ dúpẹ́ lọ́wọ́ òun, àtún òun dẹ̀ náà ní ó ní family rẹ̀ kò là kò ṣàgbé, òun ní family tọkọ. Ó ní lára nǹkan tóun máa ń fún ọkọ òun, ó ló máa ń fún màmá rẹ̀ níbẹ̀, alágbájá ní kí n fún yín tó ń bá ń bọ̀, milk, Bournvita, kí ni wọ́n ti ń ṣe, ẹni tó ń tajà lágbé ni. Ó lóun á ra provisions, ó lóun á kó fọ́kọ pé kó gbé fún mọ́mísí, gbé fún daddy náà o. Gbogbo wọn ṣá àwo ìyàwó gidi ni ẹ́, kíní kan kíní kan. Ó lẹ́nu rẹ̀ làwọn wà o táwọn tó fi mú ọjọ́ ìgbéyàwó. Ó ní gbogbo expenses, gbogbo àwọn nǹkan táwọn ná fún ti wedding, ó ní òun ni pé àwọn parents òun, ṣé mo lè sọ wípé àwọn parents ẹ̀ wọ́n rí jájẹ díẹ̀, wọ́n ní kó má worry nǹkan tó bá bọ́. Gbogbo ìgbà yẹn òun náà struggle, ṣe mọ̀. Ó ní later ẹ̀gbọ́n òun kan, ó ló máa lọ sí Onitsha tó máa ń ta àwọn bàtà. Ó lẹ́gbọ́n máa ń lọ náà ní ṣọ́ọ̀bù sí gate tó máa lọ kó bàtà. Ó lóun bá sọ fún ẹ̀gbọ́n òun yẹn pé ó dẹ́ bóun help ẹni yìí. Ó ní ó bá ṣàbọ̀ mú ọkọ òun mọ́ra, tó bá lọ sọ́nà, tó bá dé, á kó bàtà fún un pé kó lọ tà á, tó bá ti tà tán, kó wá dówó padà. Ó ní kẹ̀rẹ̀kẹ̀rẹ̀ bẹ́ẹ̀, ọlọ́kọ òun náà ní ṣọ́ọ̀pù sí gate. Tẹ́ bá mọ bí gate dáadáa, ó ní ṣọ́ọ̀pù ẹ̀ ló wà níbi ẹgbẹ́ filling station tó wà ní ẹ̀yìn Yídì gate. Ó níbẹ̀ ìgbà yẹn wọ́n ti kó ṣọ́ọ̀pù yẹn kúrò níbẹ̀ nígbà yẹn, torí kò sí ṣọ́ọ̀pù níbẹ̀ mọ́ báyìí. Ó níbẹ̀ ni òun náà bá ṣá ti ń lódi pé òun náà ti ń lọ́mọ ṣẹ́, òun náà ti ń rán ọmọ lọ sóníjà kó lọ kó bàtà wá. Ó ní iṣẹ́ tóun náà ń lọ, ṣọ́ọ̀pù tóun náà ń lọ lágbé ni. Ó ní báwọn ṣàṣe mú ọjọ́ ìgbéyàwó nìyẹn o. Ó nígbà wedding àwọn náà pé kó má bàa kí owó iṣẹ́ rẹ̀, business tiẹ̀ náà, kó má bàa kó má ṣe pé ìnáwó ó máa affect business ẹ̀. Ó lọ pé kó má worry, àwọn family òun, àwọn ni wọ́n gbé bíi 90% nǹkan táwọn ná fún wedding. Wọ́n làwọn ṣá ṣe ìyàwó. Wọ́n ní gbogbo ìgbà yẹn náà o, pé àwọn tó ní káwọn má ṣe jura àwọn lọ, káwọn ò lọ gba flat. Wọ́n láwọn ṣá ṣe ìyàwó sínú one room apartment, nínú yàrá kan, slippers, chairs, ó ní bíi mélòó ó ní ló wà níbẹ̀. Ó ní black and white TV gan àwọn ò ní. Ó láwọn ní àpótí fẹ̀dẹ́kò tape kan, ó lẹ́yọ̀ kan tó wà nínú room àwọn nígbà yẹn nìyẹn.
Làwọn bá ṣàǹbá tọkọtìyàwó àwọn lọ pẹ̀lú ìfẹ́ tínú òun dẹ́dùn, táwọn ò tiẹ̀ wò wípé ẹnìkan ni wọ́n láì mọ iye àwọn ọ̀rẹ́ òun nígbà yẹn tó ṣe pé àwọn olówó lọ́kọ tiwọn tó ń ti ní mọ́tò, tó ti kọ́lé ara ẹ̀ ká tó ṣe wedding, pé òun tiẹ̀ fojú bẹ̀ wòran. Àwọn ṣàǹbá life ara wọn lọ. Bí tí wọ́n ti ń bá life ara wọn lọ tí wọ́n ń lọ, nǹkan kan ṣẹlẹ̀ o. Ṣùgbọ́n ká tó máa tẹ̀síwájú, ẹ jẹ́ ká gbọ́ kí ni wọ́n ní fún wa láti ilé agbára. Bẹ́ẹ̀ ṣe ń wọlé ni mò ń rí yín o. Kí n dẹ̀ ká tó gbọ́, ẹ jẹ́ kí n sáré lu àwọn èèyàn tó ti wọlé lọ́gọ̀ọ́ ẹnu. Ẹ bàbá wa Olúníyì Fọlárìn, ẹ káàbọ̀ sórí ètò. Wọ́n ní ẹ kú ètò, ọpọlọ yín kò ní dàrú. Ẹ ṣé bàbá mi. Ẹ láti ìlú Ìbàdàn ni wọ́n ti wọlé yẹn o. Àwọn àyàngalú ọlọ́wọ́ idán, ẹ ṣé, ẹ kú àbọ̀. Ẹ mo ní ká tó máa tẹ̀síwájú, ẹ jẹ́ ká gbọ́ nǹkan tí wọ́n ní fún wa nílé agbára. Ẹ ṣé.
Òun lolúwa, òun lálágbàálẹ̀ o, òun lolúwa o, adájẹ́ mi sí rè o.
Abẹ́ Olúwa, torí Olúwa ni kò ní febi payé rẹ̀. Torí Olúwa tí kò ní pa mẹ̀kúnnù sáyé. Òun lolúwa, òun lálágbàálẹ̀ o, òun lolúwa o, ajá tèmi sí rè o.
Èkó nìkan kọ́, ó kárí ìlú gbogbo. Ẹ bá mi ká lọ o, ẹ tẹ̀lé mi ká lọ Ìbàdàn.
Bákan náà ni, bákan náà ni.
Ẹ tẹ̀lé mi ká lọ Odòkè Ọya.
Bákan náà ni, bákan náà ni.
Ní Kaduna, Kano, Zaria o.
Bákan náà ni, bákan náà ni.
Níbi ní Warri, Sápẹ́lẹ́.
Bákan náà ni, bákan náà ni.
Látẹnugbò títí dé Ọ̀sọ̀sà.
Bákan náà ni, bákan náà ni. Abẹ́ Olúwa, torí Olúwa mi kò ní febi payé rẹ̀. Torí Olúwa tí kò ní pa mẹ̀kúnnù sáyé. Òun lolúwa.
Ní bàbá o, ní bàbá o, ní bàbá o. Rédíò TV gbogbo ayé, gbogbo ayé, gbogbo ayé. Dayọ̀ Agboola ní bàbá o, ní bàbá o, ní bàbá o. Rédíò TV gbogbo ayé, gbogbo ayé, gbogbo ayé. Wọ́n ń gbọ́ lẹ́bíríwìyà o, bẹ́ẹ̀ ni mo sọ. Kò sírú ẹni lẹ̀ yìí o. Dayọ̀ Agboola. Bá ló ń ta rédíò TV. Kò sẹ́gbẹ́ ẹni lẹ̀ yìí o. Dayọ̀ Agboola. Rédíò TV ní Baltimore, Maryland, Dayọ̀ Agboola. Rédíò TV Dayọ̀ Agboola. Gbogbo ayé ló ń gbọ́.
Ìgbà yẹn ló mọ̀. Oore Olúwa.
Ẹ tún káàbọ̀ padà sórí ètò ọládé ọ̀rọ̀ pọ̀ yín náà ní olórí ètò àjọrò. Bẹ́ẹ̀ ṣe ń wọlé ni mò ń rí yín o. Ẹ mọ́mí wa Olúwatóyìn Fèyí, thanks for joining ma. Bákan náà ni mo rí, I can see you, Kendra Bailey, thanks for joining. Blessing Ọlánìkẹ́ Abíọ́lá, mo kẹ́yìn náà o, ẹ káàbọ̀. Ọlábísí Adéníyì, ẹ mà ṣe, ẹ káàbọ̀ sórí ètò àjọrò. Mr Fẹ́mi Joseph D, thanks for joining, sir. Kọ́láwọlé Azeez Jimoh, mo rẹ́yìn náà o, ẹ káàbọ̀ sórí ètò àjọrò. Táíwò Dùrù, mo rẹ́yìn náà, ẹ ṣé, ẹ kú àbọ̀ o. Bákan náà ni mo rẹ́yìn náà o, Elijah Kúmúyì, ẹ mà ṣe ẹ lórí ètò àjọrò wa ní ti ìrọ̀lẹ́ òní. Mo ní kẹ́ ẹ wá nǹkan fìdílé tàbí kẹ́ fìdílé nǹkan, ẹ jẹ́ ká jọ gbádùn ètò yìí. Ọgbọ́n wà níbẹ̀ o, ẹ̀kọ́ wà níbẹ̀. Fún àǹfààní ẹ̀yin tẹ́ ẹ pẹ́kẹ́ tó wọlé, ìbéèrè kan ló fa ètò àjọrò tìrọ̀lẹ́ òní tí wọ́n ní kí n béèrè wípé ṣé Ọlọ́run ṣògo ló dára jù ní fún ọmọbìnrin àbí sùúrù lérè? Ẹ jẹ́ wá nǹkan fìdílé tàbí kẹ́ fìdílé nǹkan, ẹ jẹ́ ká jọ kọ́gbọ́n lórí ètò yìí, ẹ jẹ́ ká jọ dá sí i, ẹ jẹ́ ká fún arábìnrin yìí nímọ̀ràn, ẹ jẹ́ káwa náà fi kẹ́kọ̀ọ́ fún àwọn ọmọ wa. Ẹ ṣé, ẹ kú ìkàlẹ̀. Ẹ tẹ́ ẹ bá gbàgbé níbi tí mo sọ dé, mo ní arábìnrin yìí, ọjà tiẹ̀ ń lọ bó ṣe ń lọ wẹ́rẹ́wẹ́rẹ́ ní àgbèní tó wà. Ó dẹ̀ ti introduce ọkọ àfẹ́sọ́nà rẹ̀ kó tó di pé wọ́n ṣèyàwó sí ẹ̀gbọ́n rẹ̀ ọkùnrin náà tó ń ta bàtà ní gate. Ẹ̀gbọ́n rẹ̀ yẹn náà ti ràn lọ́wọ́, òun náà ti rẹni tó ní ṣọ́ọ̀bù tó ń ta bàtà, àwọn bàtà ọkùnrin, òun ni wọ́n máa ń lọ kó lóníṣà.
Wọ́n ṣègbéyàwó, ayé gbọ́ ọ̀run mọ̀. Ó ní lẹ́yìn ìgbéyàwó, Ọlọ́run dẹ̀ bless àwọn. Àwọn bí ọmọ kìíní, wọ́n bí ọmọ kejì. Ṣé mo sọ pé wọ́n ní àwọn ò ṣe jura àwọn lọ o, àwọn ò nítorí wípé àwọn ti ń rí owó káwọn lọ gba flat, àwọn rọra gba just a room and a parlour. Wọ́n dẹ̀ jọ ń bá life ara wọn lọ kẹ̀kẹ̀kẹ̀kẹ̀ bẹ́ẹ̀. Wọ́n dẹni tó ní àga nílé. Ṣé mo sọ wípé slippers chairs òun làwọn ní tẹ́lẹ̀? Wọ́n dẹni tó ń ṣe full upholstery kẹ̀kẹ̀kẹ̀ bẹ́ẹ̀. Àwọn náà set ilé, inú ilé wọn dùn wò. Ó wá ní nígbà tí ó di wípé àwọn ṣe, àwọn set ilé, àwọn ṣe gbogbo ẹ̀ o. Ó ní ìgbà tó yá, iṣẹ́ ọkọ náà ṣáà ń boom, ó ń boom. Ṣe mọ̀ tí ọkùnrin tọkọ àtìyàwó tí wọ́n bá ti cooperation la need, tọkọ àtìyàwó bá ti cooperate, ìgbà mélòó ni wọ́n ṣe máa ń progress? Ìgbà mélòó ni ìgbéga fi ń wá? Bí iṣẹ́ tìyàwó ti ń tẹ̀síwájú lágbe ni tọmọṣẹ́ ń tẹ̀lé ọmọṣẹ́. Àìmọye ọmọṣẹ́ lóun ti ṣe freedom fún. Tó bá rán kan lọ sóníṣà lẹ́ni, á rán kan lọ sí Sokoto lọ́la, ẹlòmíà lọ sí Kaduna lọ́túnla, tó ṣe pé àwọn tó ń ta wholesale ló ń ta, àwọn retailers wá wá kó ọjà lọ́dọ̀ ẹ̀, àwọn míì àtúntà wọn àtúnṣe ẹ̀kọ́ owó wá. Bákan náà ni ọkọ. Ṣé mo sọ pé ẹ̀gbọ́n ìyàwó ló introduce bàtà àwọn ọkùnrin sí ọkọ náà, tọkọ náà fi di ẹni tó lọ sóníṣà, tó náà ti ní ṣọ́ọ̀bù ní géètì kẹ̀rẹ̀kẹ̀rẹ̀ bẹ́ẹ̀, owó dọ́wọ́. Wọ́n dẹ̀ ti ọmọ méjì tí wọ́n bí, obìnrin làwọn méjèèjì. Ó lóyún ọmọ àwọn nígbà yẹn pé ìkan wà ní, ìkan jẹ́ bíi 4 years, ìkan jẹ́ 6 years. Ó ní ọ̀rọ̀ yìí bá ṣẹlẹ̀. Bẹ́ẹ̀ ṣé ń wọlé ni mo rẹ́yìn náà o. Olùṣèyí ṣòfi sílẹ̀, ẹ ṣe, ẹ káàbọ̀ sórí ètò àjọrò. Ó ní nígbà tí wọ́n láwọn ti bí ọmọ méjì yẹn, àwọn fi wọ́n sí nursery school pé, ah, bí iṣẹ́ ò bá tiẹ̀ là, kí ọmọ inú rẹ̀ náà kó là ní gbogbo nǹkan tó bá gbà. Ọ̀dọ̀ àwọn ò kàwé, ṣùgbọ́n ọmọ yìí ó gbọ́dọ̀ kàwé ni. Ó ní àwọn sáfọmọ àwọn sí nursery school tó lówó lórí nílùú Ìbàdàn. Nursery school yẹn náà wà ní ẹ̀gbẹ́ géètì yẹn. Kí má bàa bá wọn polówó ọjà, mi ò ní dárúkọ. Ó ní school yẹn dẹ̀ ní àwọn olówó lówó, àwọn náà fọmọ síbẹ̀ tó ṣe. Ó láwọn náà ṣáà ń rún parun ọ̀sẹ̀ wípé, ah, ilé ni ò ní tí ì jẹ́ kíkọ́ o, àwọn á kọ́ ọmọ. Wọ́n ṣàfọmọ sí school. Bẹ́ẹ̀ ṣe ń wọlé ni mo rí. I can see you, Davidson Enofe. Thank you, thank you, thanks for joining. Ó ní àwọn ọmọ àwọn méjèèjì wọn lọ sí school. Àwọn kọ́kọ́ dá dúró pé lórí méjì yìí ná, obìnrin làwọn méjèèjì tó tọ́, ṣùgbọ́n kí ni ọkùnrin ṣe tóbìnrin ò lè ṣe? Olóńkálukú ṣàmójútó ṣẹ́ rẹ̀, àwọn dẹ̀ ń tọ́jú àwọn ọmọ lọ. Ó ní kẹ̀rẹ̀kẹ̀rẹ̀ bẹ́ẹ̀, owó wà lọ́wọ́ àwọn arákùnrin yìí. Wọ́n ń dẹ̀ sọ ọ̀rọ̀ ilẹ̀ kan lọ́nà Olódó. Wọ́n ló ilẹ̀ yìí kò wọ́n púpọ̀, ẹ wá jẹ́ ká wówó ká ra ilẹ̀, káwa náà máa rọra ṣe kínní wẹ́rẹ́wẹ́rẹ́ wẹ́rẹ́wẹ́rẹ́ náà ni ọ̀pọ̀lọpọ̀ ń ṣe. Ọlọ́kùnrin dẹ̀ sọ pé, "Ah, kò sí problem bọ́, ṣé kò ní farapa? Ṣé ọjà rẹ̀ ò ní farapa o táwọn bá ní káwọn ṣe báyìí?" Àwọn ní, "À, kò sí, ẹ wò, ẹ jẹ́ ká ṣe 50-50." Iye báyìí ni wọ́n pe owó ilẹ̀. Ká ní wọ́n fẹ́ ra ilẹ̀ ní 100,000. Ilẹ̀ gan tiẹ̀ tí wọ́n nígbà yẹn, wọ́n ní gbogbo nǹkan táwọn ra ilẹ̀ gan bóyá bíi ₦30,000. Wọ́n ló bá ní ṣẹ́yìn ní 15,000 ẹ̀ kó wá, ẹ̀yin òyà, ẹ jẹ́ ká lọ síbẹ̀. Wọ́n ṣá lọ ra ilẹ̀. Wọ́n nígbà tọ́lọ́run tiẹ̀ máa ṣe, bàbá onílẹ̀ ní wọ́n lè máa san díẹ̀ díẹ̀, pé méjì ló ń fẹ́ tà papọ̀ o, ṣùgbọ́n owó ẹyọ kan òun lẹ kó wa, ẹ má worry, ẹ sanwó ẹyọ kan, tó bá yá ẹ wá san yòókù. Wọ́n láwọn ṣá gba ilẹ̀, àwọn ṣá tó ń bá style àwọn lọ, lifestyle àwọn lọ. Owó school ọmọ náà dẹ̀ ń lọ. Wọ́n ní káṣá máa làágùn jìnnà. Wọ́n ṣá tó rún mọ́ra, wọ́n ṣe foundation after foundation, ọjọ́ block méjì, ọjọ́ block mẹ́ta. Ó ní nǹkan kan wá ṣẹlẹ̀ nígbà tí àwọn bá lé dé window level. Ó ní ìyá ọkọ òun bá wá lọ́jọ́ yẹn. Ó nígbà tí ìyá ọkọ òun dé lọ́ba lọ́jọ́ yẹn, bá ní, "Lágbájá." Mo forúkọ bọ ọkọ rẹ̀ láṣìírí, ká ní orúkọ ká ló ń jẹ́ wá, mo fẹ́ rí ẹ. Ó lóun sọ pé màmá tó ṣe pé tó ń bá dé tẹ́lẹ̀ bíi pé òun gan lọ́mọ rẹ̀ ni.
Ló wá ní pé kọ́mọ ọkọ òun ló ṣàpè ọkọ òun sí kọ̀rọ̀. Ó ní lẹ́tà ó lóun sáré pé ọkọ òun sá sọ̀rọ̀, ó sá díjú mọ́rí díẹ̀ jáde pé, "Ah, mummy mi, kí lẹ mí?" Ó ní màmá bá lọ lọ́jọ́ yẹn. Ó nígbà tó tún yá, màmá ọkọ tó wà wọ́n wá lọ́jọ́ kan, ọjọ́ míì. Ó lóun ṣàtòrí pé ó tún pe ọkọ òun sẹ́gbẹ̀ẹ́, wọ́n ṣàtòjọ sọ̀rọ̀. "Ah, kí ni màmá yìí lè rí? Abó òun ò ṣe dáadáa sí wọn tó ni, àbí wọ́n ṣe wọlé tẹ̀m̀rẹ̀ mọ̀ pẹ́pẹ́ fúru Ọlọ́run rẹ̀ fóbìnrin ní wà. Ah, mummy, ah, ẹ gbomi, ah, ẹ mú mi ná, ah, oúnjẹ yìí ti fẹ́ ready o, gbogbo ìpanu tán bá ní nílé. Ah, mummy mi, ẹ má fẹ́ yí panu ná. Ah, ṣàmàlà lẹ́fẹ̀ẹ́ ni àbíyán?" Ó ní òun á ṣá ti ṣe ìtọ́jú. Ó ní gbogbo ìtọ́jú tóun lè ṣe fún parent òun ló ń ṣe fún ìyá yìí. Ó ní ìyá tó ń lọ lọ́jọ́ yẹn, ó tún rí wípé ìbínú ojú ọkọ tó kọ́rẹ́ lọ dání díẹ̀. Ó nígbà tó wá di alẹ́ ọjọ́ yẹn, ó lóun wá pe ọkọ òun pé, "Wo, mi kì í sọmọ kékeré o, ó ò dẹ̀ lè pajá lọ́bọ̀ fún mi. Kí ló ṣẹlẹ̀? The last time tí màmá wa, ó rí pé wọ́n pè ẹ́ síbì kan, ẹjọ́ sọ̀rọ̀, ó rí pé ojú tí ó bá jáde ó yàtọ̀ fún nǹkan tó bá wọlé. Bákan náà tó ní lẹ́ni, kí ló ṣẹlẹ̀? Sọ fún mi." Àbí ó lóun kàn tẹ̀ ronú wò wípé bóyá àbí ọ̀rọ̀ òun lónìí pé, ṣé màmá àti ẹnìkan jọ ní misunderstanding ni, àbí màmá nídìí owó lò fún wọn ni? Ẹ tó bá yẹ pé wọ́n nídìí owó, èló ni wọ́n nídìí? Jẹ́ ká contribute papọ̀, ká kó lé wọn lọ́wọ́. Ṣé àwọn ò fẹ́ kí màmá yìí ká máa ronú? Màmá ẹ̀, màmá òun náà ni, daddy ẹ̀, daddy tòun náà ni, kankan náà làwọn. Wọ́n ló ní má dáǹjàre. Ó ní ìgbà mi tó wá tó yá tí màmá ọkọ tó padà wá lọ́jọ́ kan, ó ní ọ̀dẹ̀ máa wọ́n torí Ìbàdàn kan náà ni wọ́n jọ ń gbé. Ó ní kì í ṣe pé bóyá wọ́n wá wàsùn bíi kankan ni àwọn wá bẹ̀yìn wò ó, bóyá bíi weekend, bóyá Saturday kan tàbí Sunday after service, pé mọ̀kàn ní kí wọ́n àlàáfíà yín ni o. Ó ní òun ò kì í ṣe ọmọ Ìbàdàn ní tòun, pé àwọn parents òun ò kì í wá déédéé bẹ́ẹ̀, pé bọ̀ ìyá ọkọ torí pé wà nítòsí àwọn. Ó ní ọjọ́ yẹn ní ẹ̀bẹ̀yẹ bá ní ẹ kò tiẹ̀ ní ẹ̀ǹdí à ń pẹ́ sọ lọ́rọ̀ yìí mọ́lẹ́ ní, torí mò ń bọ́kọ ẹ sọ àwọn ọ̀rọ̀ kan tó yánrí fún yìí, tó yánrí fún yìí. Ah, kí ló dé? Àkọ́kọ́ tó bí obìnrin ni, ẹ̀ẹ̀kejì tó bí obìnrin ni. Ẹ ló ń fi sọ wípé ilé lẹ́sìn ti bẹ̀rẹ̀ tẹ́ ń kọ́ yìí, ṣé ìgbà tó bá yá àwọn méjèèjì ò ní gbalé ọkọ wọn lọ, tẹ́ẹ̀ní bá dé kúnlé náà ni? Ó lóun bá bú sẹ́rìn pé, "À, mummy, ṣé yẹn náà ni? À, ẹ̀yin náà lẹ̀bi wà, ṣé bílé ayé yìí náà làbá yín? Àwọn kọ́ Ọlọ́run ló ń ṣe ẹ. Àti wípé ọmọ ilé ìtẹ́ gbé dání yìí, ó ti tọ́ ọmọ ọdún mélòó?" Ó lóun sọ wípé ọmọ ọdún 6 náà lélẹ́yìí, kejì rẹ̀ ọdún 4. Ṣé ọmọ ọdún 4 ò tí ì tó lóyún lé? Ṣé ọmọ ọdún 4 ò tí ì tó gbàbúrò? Bóyá eléyìí àti ẹ̀sìn jọ ẹkùnrin. Mo wá fún yín lọ́dún yìí ó kọ́dún tó kolẹ̀, tí ó bá ti jọ́kùnrin, tí ó bá ti jọ́kùnrin, wò ó. Ó lóun wá rò wípé, "Ah, kí ni màmá yìí wá mi sóun lọ Ọlọ́run tí ń sọ ọmọ ni tọ́ yìí ọba ti jọ́kùnrin tí ọba." Wọ́n láwọn ṣá manage, ó lóun ṣá fẹ́, ó lóun ṣá fi ọ̀yàyà, ó ṣá fi ìdùnnú gbà pé, "Màmá, Olúwa ṣe ẹ̀yin náà lẹ́dẹ̀ máa bá wa tọ́ ìfògẹ́ ìbejì díẹ̀ làwọn ọkùnrin tó ń bọ̀ kíní kan kíní kan." Ó ní làwọn bá sọ̀rọ̀ ni màmá bá padà sí ilé ẹ̀. Ó ní nǹkan tó wá ṣẹlẹ̀ ni pé Ọlọ́run ṣá ràn wọ́n lọ́wọ́, ilé kúrò ní window level, ilé tó ti bọ́, àwọn ṣe lintel, àwọn ṣe roofing, àwọn ṣá. Ìgbà tó wá di wípé àwọn parí ilé, ó kù díẹ̀ kí àwọn parí gbogbo ilé tán pátápátá, torí àwọn ṣáà wà nínú room ẹyọ kan yẹn pé àwọn ò ní máa kó ká níṣẹ́ táwọn fi lọ gba flat, owó táwọn máa san fún oní flat, káwọn ṣáà fi máa ṣe ilé àwọn. Àwọn kálukú dẹ̀ kọjú mọ́ṣẹ́ rẹ̀. Ó ní nǹkan tí ó wá máa ṣẹlẹ̀ ni pé ìgbà tí ilé wa ready táwọn kọ́ lé tán, ó láṣẹ gbogbo ìgbà tí màmá yìí ti ń wá ń yọnu tí ó tún ń ṣe kínní, àṣé nǹkan kan ń ṣẹlẹ̀ lábẹ́nú tó ń go tiẹ̀ ti fura. Tí ẹ̀wọ̀n bá ti lọ látàárọ̀, tọkọ náà bá tiẹ̀ lọ, àwọn á padà dé lọ́lẹ́. Ó nígbà tó wá di pé àwọn parí ilé, ó ní làwọn wá kó lọ. Ọlọ́jọ́ tí àwọn fẹ́ kó lọ, táwọn kó lọ sílé, nǹkan kan ṣẹlẹ̀ o, nǹkan kan ṣẹlẹ̀.
Kí n tó sọ nǹkan tó ṣẹlẹ̀, bẹ́ẹ̀ ṣe wọlé ni mo rẹ́yìn náà ó, daddy wa Surajudeen Onípẹ̀dé, thanks for joining. Orí ètò àyọkàlẹ̀, orí ètò àjọrò òun lẹ wọlé sí ní Dayọ̀ Agboola Radio TV. Baltimore la fi kalẹ̀ sí o, Baltimore ní orílẹ̀-èdè Amẹ́ríkà. Ẹ ṣe, ẹ kú ìkàlẹ̀, ẹ má ì lọ o, torí ẹ máa bá wa dá sí i. A máa ṣe ojú ẹ̀rọ wa sílẹ̀ láìpẹ́ láti pè wọlé. Bó dẹ̀ ṣàlàyé fún yín, ká ní orílẹ̀-èdè Nàìjíríà lẹ́yìn wà, ẹ lè pè wọlé láti orí WhatsApp, a máa gbọ́. Ṣùgbọ́n ká tó lọ, ẹ jẹ́ ká gbọ́ nǹkan tí wọ́n ní fún wa sí láti ilé agbára.
Torí Olúwa tí kò ní pa mẹ̀kúnnù sáyé, òun lolúwa o, adá tèmi sí rẹ̀ o.
Olúwa, torí Olúwa ni kò ní febi payé rẹ̀. Torí Olúwa tí kò ní pa mẹ̀kúnnù sáyé, òun lolúwa. Òun lọ́lọ́gbà lẹ́ o, òun lolúwa o, adá tèmi sí rẹ̀ o.
Èkó ń gbóná fún mẹ̀kúnnù, Èkó ń tutù fólówó. Èkó ń gbóná fún mẹ̀kúnnù, Èkó ń tutù fólówó. Ilé wọn ò lè kó, iṣẹ́ wọn ò lè kó, ilé wọn ò lè kó, ìsọ̀ wọn ò lè kó, ṣọ́ọ̀bù wọn ò lè kó. Kí lọ́lọ́mọ mẹ́fà yóò fi bọ́? Lè kó, oúnjẹ wọn ò lè kó, kí láláyà mẹ́fà yóò.
There is a company in America, everybody call it Pleasant Services. You better call them for your best planning.
The Pleasant Services, they will plan your event more than your expectation. Decorating services, Ká má tiẹ̀ wá sọ tadarí ètò, alága ìdúró tàbí alága ìjókòó.
They are wonderful. Ẹ ti lọ wá pàjù.
Pabambari ibẹ̀ tún wá ní wípé kò sóúnjẹ adúláwọ̀ tẹ fẹ́ tẹ́ ò ní rí.
Ní the Pleasant Services.
Wọ́n ṣáà ti pè sórí nọ́mbà wọ̀nyí: +1 443 653 4434 tàbí +1 443 760 8578.
The Pleasant Services.
Oh my God, orí ẹ wà níbẹ̀.
Call them for your best planning.
Olúwa, òun lọ́lọ́gbà lẹ́ o, òun lolúwa.
Ẹ tún káàbọ̀ sórí ètò àjọrò ní Dayọ̀ Agboola Radio TV náà lẹ wọlé sí. Ẹ bẹ́ ṣe wọlé ni mo rí yín o, mummy wa Aládé Kẹ́mi Babs. A ó má tójọ́ mẹ́ta, mummy, daddy ńkọ́? Ṣé ń gbúròó sísí mi? Àkó àsìkò yìí. Bẹ́ẹ̀ ṣe wọlé ni mo rẹ́yìn náà o. Mummy Ọlábísí Adéníyì, mo rí yẹn tó ti wọlé sí ibi ìbàyẹ̀ ṣe. Blessing Ọlánìkẹ́ Abíọ́lá, thanks for joining ma. Ẹ ṣé, mo rí ẹ̀yin náà. Ah, grandma, bẹ́ẹ̀ ṣe ń wọlé ni mo rí yín. Mummy wa Fúnkẹ́ Akínmúṣeré, thanks for joining, grandma. Àwọn boys ńkọ́ o? Ẹ kú ìtọ́jú wa, ẹ pẹ́ fún wa mà. Ẹ mo ní lórí ètò àjọrò tá à ń bá lọ, mo ní arábìnrin yìí àtọkọ rẹ̀, Ọlọ́run ti ràn wọ́n lọ́wọ́, wọ́n ti kọ́lé. Ṣé gbàgbé ìpìlẹ̀ wọn pé ọlá àbàtà ohun tó ń módò sàn òun ni ìyàwó tí ọkọ, ọlá ìyàwó lọkọ lò. A rí wípé ìyàwó lọ́lọ́run lò fún ìgbéga ọkọ, tọkọ ṣàfìdí pé àwọn méjèèjì pawọ́pọ̀, wọ́n kọ́ ilé. Ó wá nígbà tí àwọn kọ́ ilé, ó ní lọ́jọ́ housewarming, ó lóun ṣàrí wípé ẹnìkan tẹ̀lé ìyá ọkọ òun lára àwọn tí wọ́n jọ wá fún housewarming. Ṣẹ̀dẹ̀ mọ̀ ẹni tó ń ṣènáwó. "Mummy wa, ẹ ṣé o, àdúrà kárí o, ẹ̀yin náà kọ́lé o. Ẹ wò ó, nǹkan tó lọ́n ṣe nìyí o, kìíní kí báyìí yọ, ẹ kú oríire, congratulations." Ọlọ́run ṣá, wọ́n ṣá entertain àwọn gbogbo àwọn ọmọọṣẹ́ òun, gbogbo àwọn ọmọọṣẹ́ ọkọ náà, wọ́n ṣàbá wọn kẹ́rù owó, gbogbo ẹ̀ mọ̀ tẹ́yìn bá ń ṣe housewarming. Ó ní gbogbo ẹ̀ ṣáà Ọlọ́run dẹ̀. Bẹ́ẹ̀ ṣe wọlé mo rẹ́yìn náà o, daddy wa Sunday Olúwalẹ́yẹ, àjọrò lẹ wọlé sí ní Dayọ̀ Agboola Radio TV. Mo ní ìbéèrè ló bí àjọrò wa ti rọ̀lẹ́ òní pé ṣé sùúrù lérè ló dára jù ká gba ọmọ nímọ̀ràn ni àbí Ọlọ́run ṣògo? Torí àwọn arábìnrin àtàrákùnrin tí mò ń sọ̀rọ̀ wọn lénìí, wọ́n jẹ́ ẹni tí ò ní nǹkan kan, tọkọ ò ní nǹkan kan tí wọ́n fi bẹ̀rẹ̀. Ọlọ́run dẹ̀ lo ìyàwó fún ìgbéga ọkọ. Wọ́n dẹ̀ jọ ń bá láìfún wọn lọ wẹ́rẹ́ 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 láti inú yàrá kan tí wọ́n fi dẹni táwọn náà kọ́lé.
Ọjọ́ tí wọ́n wá ń ṣe housewarming, tí wọ́n ń ṣí ilé wọn, mo ní ìyá ọkọ ṣàgbà pé mo ní ìyá ọkọ ti kọ́kọ́ wá, ìyá ọkọ ti kọ́kọ́ wá rí, tó bẹ̀rẹ̀ sí ní máa sọ nígbà tó di pé ilé fẹ́ yọrí, òní ìyá ọkọ bẹ̀rẹ̀ sí ní sọ pé ọmọbìnrin ọmọ méjèèjì tẹ́ bí náà obìnrin ni wọ́n, ilé lẹ̀ sì fẹ́ kọ́ parí, ilé ní jàrànjàràn, ilẹ̀ ní rẹ̀mùrẹ̀mù. Ṣé àwọn Adétúlé òun lè ìyàwó rẹ̀ ti ń bí o? Ṣé ẹ̀dẹ̀ bá Adékúnlé kankan ni? Àmọ́ ọmọ sọ fún yín pé orí ìyẹn òun nìyá ọkọ wà títí tí tọ́lọ́run fi yanjú ilé. Tíyàwó tiẹ̀ fi ṣàwádìí pé mọ́mí wa, ẹ wo ṣẹ́rí lè tí mo tún máa bí báyìí, ẹ wo ọkùnrin méjì ni, ẹ̀yin náà lè máa wá bá wa tọ́jú ẹ̀, ẹ̀yin náà lè máa wá bá wa ṣe. Mo ṣe mọ̀ pé Ọlọ́run wa yìí kábí kò sí ni. Wọ́n bá tó ìgbà tí wọ́n lóyún, ó jẹ́ ìyàwó wà nínú oyún, òun ni wọ́n ṣí ilé bọ̀, bó tiẹ̀ jẹ́ wípé gbogbo èèyàn ò tí ì mọ̀ lára rẹ̀. Ṣùgbọ́n mo sọ wípé lọ́jọ́ tí wọ́n ń ṣe ìṣílé yìí, ọmọbìnrin kan, sisi kan náà wà pẹ̀lú àwọn tó tẹ̀lé ìyá ọkọ wá pé àwọn jọ wá bá wọn ṣayẹyẹ ìṣílé. Ṣùgbọ́n gbà wọn sọ wípé ìyàwó ní ọkàn òun ò tiẹ̀ lọ síbẹ̀ wípé bóyá ẹnìkan tó lè jẹ́ pé nǹkan kan ó ṣàyìn entertain gbogbo èèyàn, gbogbo àwọn servers wọ́n bá wọn tọ́jú àlejò, gbogbo àwọn ọmọọṣẹ́ ọkọ, àwọn ọmọọṣẹ́ ìyàwó, wọ́n bá wọn, àwọn ọ̀pọ̀lọpọ̀ sun ilé sílé lọ́dọ̀ wọn. Ṣe mọ̀ lọ́jọ́ tí ẹ̀ bá sílé ọ̀pọ̀lọpọ̀ àsùn síbẹ̀, ẹlòmíì wá sí weekend ni wọ́n ṣe, ẹlòmíì lọ ní Sunday, ẹlòmíì lọ ní Monday. Àwọn náà fara mọ́lé fódìdí ọ̀sẹ̀ kan. Ìyàwó lòun ò lọ sí ṣọ́ọ̀pù wípé torí àwọn tó bá ń wá kí wọn bọ̀, ọkọ ń lọ sí ṣọ́ọ̀pù tiẹ̀. Àṣé ìyá ọkọ àti ọkọ, àṣé wọ́n mọ̀ sí arábìnrin tí mo ló wá lọ́jọ́ ìṣílé wọn yìí. Ṣé obìnrin kìíní kan lójú ni òní ti ìyàwó tiẹ̀ kò kúkú mọ̀ nǹkan kan, ọlọ́rọ̀ abetí dídí. Tí mo sọ fún yín pé ìyàwó náà tó wà nínú oyún lásìkò ìgbà yẹn. Lẹ́yìn ọ̀pọ̀lọpọ̀ oṣù, aṣágbóhùn ìyá gbóhùn ọmọ, ló bá di wípé obìnrin ni arábìnrin tún bí. Ìgbà yẹn wá nìyá ọkọ ló bá wá mú gbogbo oyún ọ̀rọ̀ tó ti ní sínú, ló bá bínú jáde pé ó wá tó gẹ́. Sọmọ pé mo sọ kíní kẹ̀kẹ́ tó kó wá sílé tí mo sọ fún ẹ wípé ilé lẹ kọ́ tán yìí, ṣé Adétúlé lẹ fẹ́ kó síbẹ̀ ni? Torí ńgbà tó bá yá gbogbo àwọn obìnrin tó ń bí wọn kàn kú gbalé ọkọ tí wọ́n lọ. Ó yẹ kẹ́ ẹ ládékúnlé, ọmọ kẹta ló sì tún ti bí tí ó tó kóbìnrin. Ó wàá mọ̀ nǹkan tó ṣẹlẹ̀. Ọmọbìnrin kan ó tẹ̀lé mi wá lọ́jọ́ tẹ́ ẹ sílé. Èmi gan mo fẹ́ fi hàn ọkọ rẹ ló ní kò tí ì yá. Ẹni tí ọkọ rẹ fẹ́ fẹ́ òun lélẹ́yìí o, bóyá eléyìí ọmọ bíi Adékúnlé, bóyá kankan tí ẹ̀ kọ́, torí mo ti gbọ́ pé ó ti bímọ kan rí, ọkùnrin sì lọ́mọ tó bí, ó ń lókun ọmọkùnrin lára, torí mo ti rí pé wo ò lókun ọmọbìnrin, ò lókun ọmọkùnrin lára, ọmọbìnrin ni wọ́n ń bí. Ìyàwó nígbà yẹn lòun wá rẹ́rìn-ín. Ẹ káàbọ̀ sórí ètò Sandra Eb Ezekiel Owódùnní, ẹ mà ṣe dádì wa, ẹ kú àbọ̀ sí orí ètò. Ṣé dádì wa ni àbí mọ́mì wa? Dádì wa, mo kí yín, ẹ káàbọ̀ sórí ètò àjọrò fún tìrọ̀lẹ́ òní. Bákan náà mo rẹ́yìn náà Ògúndáre Àjàyí, ààrẹ onífàájì, thanks for joining sir. Gba ìyàwó ní ìgbà yìí lòun wá bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ pé ah mọ́mì, ẹ dẹ̀ ń sọ̀rọ̀ yẹ ń sọ̀rọ̀ ẹ̀ sọ̀rọ̀ yẹ. Àkọ́kọ́ mo fi ṣàwàdà, mo sọ fún yín wípé Ọlọ́run ló ń ṣe. Ẹ̀ẹ̀kejì ẹ tún wá lórí láyè tún wá sọ wípé ilé la kọ́ jìnrìnjìnrìn. Ẹ gbọ́, ṣé ọmọ yóò ṣàlàyé bí ilé yìí ṣe rí fún yín ni? Ó ní kí ló ní àǹfààní tó kí lálàyé tó fẹ́ kó tó sọ. Ọmọ mi lọ́kọ́ lé ilé tó sì kọ́ yìí, kì í ṣe wípé bóyá obìnrin kódà kó tiẹ̀ bóbìnrin gan, ìwọ nìkan kọ́ ló tẹ̀bà tí gbogbo eléyìí o, ìwọ nìkan kọ́ ló fẹ́ jọ. Lọ́mọbìnrin yẹn wá ní àmàmà màmá tí a bá ní ká pé bí ṣe rí wa bí ṣe rí mọ̀ lélẹ́yìí o, tọmọ yóò ṣàlàyé fún yín ni láti ẹ̀yin náà dẹ̀ ní ẹ̀ màkéré láti bẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ ayé àwọn. Ó ló òun wá ń spell gbogbo ọ̀rọ̀ fún wọn pé màmá, ṣé ẹ mọ̀gbà tí òun wà lágbe ni tọmọ yín fẹsẹ̀ gbálẹ̀ ká? Ẹ mọ̀gbà tó ń lọ bá ọkọ bọ̀dá òun tí bọ̀dá òun fẹ́ ràn òun lọ́wọ́, tó ní ọkọ òun ni ẹ bó ràn lọ́wọ́, ràn ọkọ òun lọ́wọ́, àjèjì ọwọ́ kò gbẹ̀rù dórí, tọkọ òun bá ti níṣẹ́ lọ́wọ́ kí ni ìyá tó easy fóun.
Bọ́mọ yín ṣe ń ta ọjà ní géètì lẹ́nu tó náà di distributor tó ṣe pé àwọn èèyàn wá láti ìlú òkèèrè, láti Ifẹ̀, láti Iléṣà, tí wọ́n wá ń di ẹrù bàtà lọ. Tó ṣẹ̀yìn òun ni tọ́mọ yóò ṣàlàyé fún yín ni. Ìyá ọkọ ní òun ò fẹ́ mọ́ o, gbogbo nítorí tí ò bá jẹ́. Ẹ bẹ́ẹ̀ ṣe ń wọlé, mo rí yín, ọ̀nà mi. Ẹ ṣe, ẹ káàbọ̀. Wọ́n ní some mother in law are from here. Bẹ́ẹ̀ ni o, ọ̀pọ̀ àwọn ìyá ọkọ kan lélẹ́yìí tí wọn ò mọ ìgbà tí ọmọbìnrin ń forí tì í láti sùúrù lérè tó wá di pé nǹkan bẹ́jú tán tí ọkọ wa bẹ̀rẹ̀ tiẹ̀. Bákan náà, bẹ́ẹ̀ ṣe ń wọlé, mo rí àhájà mi Latifa Jùmọ̀kẹ́ Yusuf, àwọn tiwa nìyẹn láti Ìbàdàn nílé Olúyọ̀lé. Baltimore lọmọ fi kalẹ̀ sí o, Baltimore ní Maryland. Ẹ ṣé, grandma ń kọ́ o, màmí lóje. Ẹ bí mo ṣe ń ṣàlàyé lọ, arábìnrin yìí ló bá gbaná ojú ọkọ, ojú ìyá ọkọ pé ah ah, sọmọ yóò ṣàlàyé bí ọ̀rọ̀ yìí lè ṣe jẹ́ ni. Ìyá ọkọ ní òun ò fẹ́ mọ̀ bó ṣe rí kó ṣe jẹ́ o, bóyá wọ́n ló kọ́, bóyá òun ló kọ́, òun ò tiẹ̀ fẹ́ mọ̀. Nǹkan tó ṣẹlẹ̀ ni pé arábìnrin kan ń bẹ tó ti sọ wípé kọ́mọ òun ó fẹ́ àwọn wí lẹ́rọ̀, kò fẹ́ gbọ́. Gbà táwọn tó ń bá mú lélẹ̀, ó gbà, ṣùgbọ́n ń bẹ̀rù ẹ ló fi lóun ò ní mú wọlé. Ó wá tásìkò tó rárábìnrin yìí, ó ti bọ́kùnrin, ọmọkùnrin ló bí. Àwọn ló ní kó má gbé yọjú tẹ́lẹ̀, ṣùgbọ́n fẹ́lẹ̀ tó wá ṣe yìí o, ìwọ nìkan kọ́ ló fẹ́ jókòó síbi kásá máa fọ̀rọ̀ ọ̀gùn jìnnà. Wọ́n ní ó nígbà tó di weekend ọjọ́ kan, ó ní ni wọ́n bá kẹ́sẹ̀ lẹ́sẹ̀ àti gbogbo ẹni tó dàgbà jù ní family wọn àti ọkọ àti gbogbo wọn náà bá dé. Nǹkan tó ṣẹlẹ̀ ni pé torí orí adé ìsòta ọ̀rọ̀ arábìnrin tọ́rọ àwọn tí nà níbẹ̀, àwọn tí nà níbẹ̀ fẹ́ tipẹ́tipẹ́. Ìyàwó tọkọ rẹ̀ fẹ́ lé ẹ̀ ní o, tó sì rọ́mọ tó gbé dání yìí inú ilé ìgan làwọn ọba ti wá ṣèkó mọ, ṣùgbọ́n káwọn má kàyẹ́ ẹ̀ sókè ni. Tọrọ ọmọkùnrin tó gbé dání yìí, ọmọ ọkọ ẹ̀ ni, ìwọ náà sáwò pọkùnrin ni. Orí adé sì sòta nínú flat inú Ọlọ́run dẹ̀ bless wọn gbà tí wọ́n ń kọ́lé ilé yẹn. Wọ́n ṣàkọ́kọ́ yọ two flats. Ó ní nínú flat méjì tẹ̀ ẹ̀kọ́ yìí, ẹ̀ kú lè sun méjèèjì pọ̀ ńgbà kan náà. Arábìnrin yóò máa gbé kan. Arábìnrin yìí bá ní òun bá rẹ́rìn músẹ́ pé ah, tí wọ́n bá ní kàn pé bí wọ́n ṣe rí wa, bí wọ́n máa ṣe rí leléyìí o. So nígbà tó wá jiná tán, nígbà tí ọmọ yẹn ń rámù tó ṣe pé slippers tí ó já mọ́ lẹ́sẹ̀, bedroom slippers tí ò ní tí ó já mọ́ lẹ́sẹ̀, tó pé ẹsẹ̀ ló fi máa rìn wá bóun lágbe ni. Ẹ máa rí ronú pé kó fẹ́ yàwó mi nígbà náà. So nǹkan ti wá dáa dé nísìn lẹ wá rí i pé yàwó ló kù. Ó lóun bá yarí pé kò sí nǹkan tó jọ o, ẹ yà lọ gbalé fún un níta ni. Ó lérè mà lòun pé bóyá wọ́n fọkọ òun náà ní nǹkan jẹ ni. Ó ní lọ́kọ òun bá gba ojú òun ní lọ́jọ́ yẹn náà ni pé ah ah, òun respect ẹ láti ẹjọ́ yìí ni ló fi sọ pé káwọn ọmọ mi òun wá sọ ó mọ nǹkan tó ṣẹlẹ̀. Tí o bá mọ̀ pé o lè faramọ́, ìwọlé wáyà jáde. Ó lóun sọ pé òun lòun ó jáde. Ṣó o dẹ̀ mọ nǹkan tó ń sọ lẹ́nu arákùnrin? Ó ní yes, ó mọ nǹkan tó ń sọ. Ó ní láì fi kún un, láì yọ kúrò, táwọn bá dẹ̀ sọ nǹkan táwọn ná fún ilé yẹn, ó ní ká ní àwọn fẹ́ dá sí 100, ó ní owó tòun tara òun gangan, ó ló tó 70%. Pé ah, ṣé torí pé òun fi gbogbo nǹkan sọ pé ọkọ lórí aya, ọkọ lórí aya? Ah, ó ní kò sí nǹkan tó jọ òun ìsídà kó o gbọ́ nǹkan táwọn family òun wí, kó o fọwọ́ síbi tọ́wọ́ ń gbé, torí ìyá Adékúnlé lélẹ́yìí, ìwọ tó o tí ì bí ọkùnrin, kó o rọra dúró sẹ́gbẹ̀ẹ́ Jẹ́gẹ́dẹ́, torí eléyìí o, àkọ́kọ́ rẹ̀ gan tó bí ọkùnrin ni, ó dẹ̀ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni. Àwọn mẹ́tẹ̀ẹ̀ta tó bí gan, òun ti rò pé bóyá òun tó lè lọ pẹ̀lú ẹ̀ mọ́, torí o ò lókun ọkùnrin nínú bí wọ́n ṣe sọ ní tòótọ́. Kékeré, ó ní kékeré ló máa pé o. Ó ní bí wọ́n máa ṣe lọ wá arábìnrin wa tí wọ́n lọ kó gbogbo ẹrù rẹ̀ wá, ó lélẹ́yìí o. Ó lóun ní arákùnrin tó wá ti gbàgbé àti máa jọ ṣe bọ̀ ni, tó o ti gbàgbé gbogbo ìyà tó ń bọ̀ ọ́ ní kó bàjẹ́ fún yà láti ọjọ́ ọlọ́jọ́ mọ́jọ́ lobìnrin tí ń bọ́ ọkùnrin jìyà, kó bàjẹ́ fún yà tó bọ́ àwọn jẹ. Tó mọ̀ yìí pé àti ránmú gángan ẹ̀kọ́ máa ń ṣe ọkọ̀ máa ṣẹ̀yìn èèkán náà. Ó ní kó bàjẹ́ fún gbogbo story story nìyẹn o. Maria nìyá Jésù, ọ̀rọ̀ ọ̀tọ̀ ni. Ó lóun wá rò pé ibo lòun fẹ́ kọ́ ọmọ mẹ́ta wọ̀, ibo ni kóun ti bẹ̀rẹ̀, ṣé kóun wá lọ rent ilé ni, Ṣé kò wọ́n ibo lòun fẹ́ káwọn ọmọ mẹ́ta wọ́n lòun bá ṣàgbà kámú, òun wá jókòó. Ọlọ́kìnní kan wá ṣẹlẹ̀ lọ́jọ́ kan. Ẹ wo ẹ̀yin èèyàn mi, kí n tó sọ nǹkan tó ṣẹlẹ̀. Daddy wa Olúṣẹ̀san Abíọ́dún, ẹ káàbọ̀ sórí ètò àjọrò. Thanks for joining us, sir. Ẹ ṣé. Prophetic Daisy Ọ̀dẹ́yẹmí, daddy wa, ẹ káàbọ̀ sórí ètò, ẹ ṣé. Mo rẹ́yìn náà o, daddy wa Olúṣẹ́gun Olúwaṣọgbọ́n, ẹ ṣé, ọgbọ́n yóò ní díbàjẹ́. Bákan náà mo rẹ́yìn náà Tóyìn Hey Anthony, ẹ mà ṣe, ẹ káàbọ̀ sórí ètò. Ọ̀nà mi, mo rí yín tẹ́ tó ti join ní bíbá yìí, ẹ ṣé gan ni. Ó ní kí ni arábìnrin yìí wọlé sí ni o, ilé wa ń gbóná mọ́ òun, tó ṣe pé tóun bá gbé gbá òun ò mọ̀ gbá gbé, tóun bá gbá wo òun ò mọ̀ gbé. Ó ló wá sú òun lọ́jọ́ kan. Ó ní ìgbà tó yá, ọkọ tiẹ̀ wá pa flat ọ̀dọ̀ òun tí ó pa òun àti àwọn ọmọ tì, ó kó lọ sí second flat lọ́dọ̀ ìyàwó tuntun. Ó lóun tó wá wò pé torí kí ni etí fẹ́ bá ní gbọ́, ṣé ọkọ lòun ṣẹ̀fẹ̀ máa wá ká at what age, àbí kí ó lóun ṣàǹfàrà mọ́ pé ibo lòun fẹ́ káwọn ọmọ ọlọ́mọ wọ̀, kí lòun fẹ́ kí life àwọn ọmọ ó dá. Ó nígbà tó yá, ó ní ọkọ bá ní òun ò tiẹ̀ ní nǹkan kan ṣe pẹ̀lú ẹ̀ mọ́. Wọ́n ní àkọ́kọ́, kò sí oúnjẹ fóun àti àwọn ọmọ òun, ó pa òun tì pátápátá. Owó school, ṣé mo dẹ̀ sọ fún yín pé big school ni wọ́n fà àwọn ọmọ sí, school tó wọ́n gan, pé àwọn táwọn ò kàwé, àwọn ò kà ju school cert lọ, káwọn ọmọ èyí náà káwọn àtò kàwé. Ṣé ẹ̀dẹ̀ mọ̀ pé tọ́lọ́run bá ti bless èèyàn, téèyàn ní change díẹ̀ lọ́wọ́, ìgbé ayé tí ń gbé gan, ẹ̀rọ wípé bóyá graduate ni wọ́n tàbí kíní wọ́n yóò nígbé ayé alákọ̀wé. Ó ní ní site àwọn táwọn kọ́lé sí gan, wọn àti ẹ̀mọ̀ pé àwọn ò kà ju school cert lọ, pé ìgbé ayé táwọn ń gbé, báwọn ṣe ń kó délé tán náà bẹ́ẹ̀ lọ́nà dẹ̀ tó ṣe mọ́tò ayọ́kẹ́lẹ́ fáwọn kẹ́. Ó lóun bá ní ó dáa, kò sí ṣíṣe kò sáì ṣe. Wọ́n bá ṣàgbàjúmọ́ àwọn ọmọ rẹ̀, wọ́n láwọn jọ wà ní flat ibi táwọn wà. Ìyàwó kejì ó wà ní second flat, òun àtọkọ àti ọmọ ọkùnrin rẹ̀. Ọlọ́kọ good morning lásán, wọ́n láwọn ọ̀jẹ̀ nìkan kan wọn, òun àtọmọ òun. Mọ́tò tí wọ́n jọ rà, ó lóun àti ìyàwó ni wọ́n jọ ń lo mọ́tò. Ìgbà tóun àtọmọ òun bá múra tán làwọn á pe ọ̀kadà, àwọn á lọ drop àwọn ọmọ òun sí school. Táwọn bá tó ṣe tán náà, ìkan lára àwọn ọmọọṣẹ́ òun á lọ bọ́ òun mú ọmọ ní school. Ó ní òun ṣáà manage ayé òun lọ. Ó ní ṣùgbọ́n nǹkan kan tó wá ṣẹlẹ̀ wá ni wípé pẹ̀lú bóun ṣe ní pé òun wà nípò jẹ́gẹ́dẹ́ òun, ó ní bọ́kọ bọ́mọ̀ ṣe wá ní alẹ́ ọjọ́ yìí nìyẹn o. Ló bá ní òun ò tiẹ̀ fẹ́ rí òun rárá rárá mọ́ nínú ilé, kóun ó kó ẹrù òun àtòun àti àwọn ọmọ, káwọn kó kúrò nílé pátápátá fóun. Tóun bá ní ẹ̀mí ara òun lò, kóun kó kúrò nípa bàbá alágbájá èdè lélẹ́yìí, àbó ọmọ nǹkan tó ń sọ ni ẹni kò ń sún òun sún, kílẹ̀ tún ní kóun ṣe, ibo ni kóun ti bẹ̀rẹ̀. Ó ní mi ò fẹ́ mọ́ o, I don't want to hear and I don't want to know ibi tó rí kó ti bẹ̀rẹ̀, ibi kan lórí kó ṣe. Àwọn ọmọ yìí gan, òun ò tiẹ̀ rò pọ́ ọmọ òun ni wọ́n, òun ò tiẹ̀ ṣe pé ibi tó bá wù ẹ́ kó o kọ́ ọmọ lọ. Lẹ́nu ẹ̀, rántí báwọn ti jọ ń bọ̀, rántí gbogbo ìyà tó ń bẹ́ ẹ jẹ. Ó ní bọ́kọ má ṣe fárígá nìyẹn pé ìgbà tó di tí ẹ̀mí òun fẹ́ bọ́, tí ẹ̀mí òun fẹ́ bọ́. Ó ní mẹ́wàá òun dẹ̀ òun ò dẹ̀ fẹ́ tàṣírí ẹ̀ fáwọn parent òun tẹ́lẹ̀. Tí a mọ̀ pé mo sọ pé kì í sọ ọmọ Ìbàdàn létà, ó ṣàjẹ́ káwọn parent ẹ̀ náà mọ̀. Lọ́ba ní ó wá lọ gba yàrá kan kúrò ní ilé mi ni, kì í ṣe kúrò láyé. Kíkí ni kóun wá ti fẹ́ ṣe ẹ̀, kó ṣẹ̀ṣẹ̀ lọ gba yàrá kan. Orí òun ló máa fi ru èèpẹ̀ eléyìí. Àwọn máa jọ ṣe foundation ilé ni, ẹnìkan wá dé lọ́sàn-án gangan. Wọ́n bá ṣáà lóun ò fẹ́ gbọ́ o, òun ò fẹ́ mọ̀. Arábìnrin yìí ní bí wọ́n ṣàṣe lé òun kúrò nílé òun lélẹ́yìí o, tóun ṣe wá lọ rent room kan, òun àtọmọ òun táwọn jọ ń manage ara wọn títí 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 tí tó fi di wípé Ọlọ́run ṣe owó fún òun náà, tó ń tó lọ ra ilẹ̀ míì, one plot. Ó ní bó ṣáṣe, ó ní two rooms péré làwọn ṣe táwọn fi aṣọ dí ojú window tóun àtàwọn ọmọ òun fi kó lọ. Ó wá ní tí a wá mọ̀ pé wọ́n ní Ọlọ́run jọ ní pẹ́ kó tó dájọ́. Ó wá ní lẹ́yìn bí ọdún 3 tóun kú ti kúrò nínú ilé, tí ọkàn òun tún ń balẹ̀, tóun ti ṣe yàrá méjì táwọn fi aṣọ sójú window àti ẹnu ọ̀nà, táwọn àtọmọ òun táwọn ti jọ ń manage ara wọn. Àwa mọ nǹkan kan tó ṣẹlẹ̀ sí ọkọ o. Wọ́n wá ní títì lọ kọ́kọ́ jẹ ṣọ́ọ̀pù ẹ̀ ní géètì. Wọ́n ní wọ́n kọ́kọ́ wọ́n wó ṣọ́ọ̀pù èyí, ọjà kò rọjọ́ tà mọ́. Ìyàwó dẹ̀ ní alábọ̀dọ́ àwọn ń báràkì Ṣọ́ọ̀bù ọkọ náà ni wọ́n jọ ń lọ, àtòun àtọmọ wọn á jọ kó sínú mọ́tò, wọn á ti lọ látàárọ̀, tó bá tó dalẹ́, ìyàwó sì ń tajà tẹ̀ lágbéní lọ. Òun náà ló mójútó owó school àwọn ọmọ àti wọ́n fẹ́ jẹ, wọ́n fẹ́ mu. Ó ní òun ṣá wà níbi ilé tòun. Ó ní kẹ̀kẹ́ bẹ́ẹ̀, brother òun kan wà ní abroad, wọ́n náà bá send owó sóhun, àwọn òun wá fọ́, òun parí gbogbo ilé, òun fọ́ ní ìṣẹ́ tó yẹ pé wọ́n tiẹ̀ nímọ̀ pé ilé obìnrin ni. By the time tóun ṣe yẹn lọ́wọ́ bẹ́ẹ̀ lọ́la ọkọ relẹ̀ ní tiẹ̀. Ó nígbà tó wá yá, ṣe mọ̀ pé mo nílẹ̀ ẹ̀ títì ti jẹ ṣọ́ọ̀pù ọkọ, wọ́n ti wó ṣọ́ọ̀pù èyí bó tiẹ̀ lọ́jà, níbo ló ti fẹ́ tajà? Gbàtọ́ yá, wọ́n ló ń lọ ń tò síbi ojú títì. Tó bá yá o, gbogbo àwọn town council wọ́n á tó lé gbogbo àwọn pé kàtà ló ní ká máa tọ́jà síbi tá wọ́n ṣàtò jẹ́ kí ó ráyè tó ọjà sílẹ̀. Ó di wípé gbogbo nǹkan ṣá run down, kò sówó mọ́. Ó nígbà tó yá, ó gbé mọ́tò tà. Ìgbà tó gbé mọ́tò tà, kò sówó oúnjẹ, kò sí nǹkan kan. Ó sà ní later later lọ́n bá kó gẹ̀gẹ́ lọ́n tún kó gègùn, lọ́n bá ní pé ó rán ẹni tó kù fún un ní family rẹ̀ pé ká wá máa bẹ òun. Ó wá nígbà tí wọ́n kí ó ṣe òun, ẹ máa bá life yín lọ, kó máa bá life tó náà lọ níbi tó ń wá. Òun nífọ̀kànbalẹ̀ o, má wulẹ̀ wá òun mọ́. Ló máa ní àdákùn dáríjì òun. Ẹ gbogbo ibi tóun ti lọ gbàdúrà, ẹ wọ́n ní òun ti ṣẹ̀ sí olóore òun, ẹ wọ́n lòun ti ṣe kinní kan, wọ́n lòun ti ṣe kinní kan. Ó ní wọ́n ṣàǹpọ̀ ilé àwọn ní o títí wọ last year. Ó lọ́ wá ní kí n fi bóun fi ṣètò wípé ẹ̀yin ọ̀jọ̀gbọ́n, ẹ̀yin olóye, bóun dá sí i. Ẹ gbọ́, ṣe irú ọkùnrin bẹ́ẹ̀, ṣé kó tún padà lọ fẹ́ ni àbí kó má padà lọ fẹ́ ẹni tó ṣe wípé ní àti sùúrù lérè ló ti ń bà bọ̀, tó wá di pé gbogbo nǹkan ṣe rin gidi tán, tó lè síta tòun tọmọ mẹ́ta? Ẹ̀yin ènìyàn mi, láì dá yín lágara, mo sọ wípé a ti ṣí ojú òpó sílẹ̀. Nọ́mbà tẹ́ lè bá wa pè sí ni 443 24 443 410 2427. Ó náà ló wà lójú ìwòran yín yẹn. Ẹ lè pè wọlé, ẹ lè kẹ́ ẹ bá mi gba arábìnrin nímọ̀ràn, àti wípé mo fẹ́ kó jẹ́ ẹ̀kọ́ fún gbogbo wa náà, gẹ́gẹ́ bí ìyáàfin ọ̀nà mi ti kọ́kọ́ bá wa sọ lákọ̀ọ́kọ́, tó ní mo béèrè wípé ṣé sùúrù lérè ló yẹ kéèyàn máa bọ́kùnrin? Ǹjẹ́ ó dáa rárá kéèyàn tiẹ̀ máa bọ́kùnrin jìyà? Ṣé sùúrù lérè ni ó yẹ kéèyàn ṣe ni, àbí ọkùnrin tó bá ti tó tọ́ tí èsì pé ẹ̀ṣẹ̀ṣẹ̀ jọ máa jìyà, máa jọ ra golo gàrí kan, máa jọ tó bá yọ ẹja ṣáwá, ṣé yẹn ló dáa ni, àbí kéèyàn fojú kó wò pé ọkùnrin yìí ti tó tán, kì í sọ ẹni téèyàn bá jìyà, torí ẹ lè bá jìyà láàárọ̀, kó dọ̀wọ́ alẹ́ kó yarí? Ẹjọ́ ọ̀rọ̀ rèé o. Ẹ̀yin ọlọ́gbọ́n, ẹ̀yin olóye, ẹ bá wa dá sétò. Ẹ lè pè wọlé àti ṣí ojú èkó sílẹ̀. Ẹ ṣé.
Onímọ́tò kúra tó ń tanná sí mi lọ́kọ́kọ́ ojú. Igbó ń bẹ lẹ́nu rẹ̀, sìgá ń bẹ lápò, ògógóró ń bẹ níkùn pàdé. Oríṣiríṣi lè kó, mo yàgò fún ọ ò ẹni bí.
Mo yàgò fún ọ, ìwà ẹni bí. Ikú ti pa ni, mo yàgò fún ọ. Ikú ti pa ni, mo yàgò fún ọ o. Tọ̀sán talẹ́ ò lè pàdé. Ikú ti pa ni, mo yàgò fún ọ o. Ìwà ẹni bí, mo yàgò fún ọ.
Madam lẹ́yìn gbẹ̀tì tó ń wẹ̀wù òjò lẹ́ẹ̀rùn, ìyá ti kó sínú wàyó. Kábà ọ̀pá kan, gèlè ọ̀pá kan, jígí ojú gẹ́ngẹ́, bàtà tó wọ̀ ẹlẹ́sẹ̀ kan àbọ̀ bí tágéré. Oríṣiríṣi lè kó, mo yàgò fún ọ ò ẹni bí.
Mo yàgò fún ọ, ìwà ẹni bí.
Hello.
Hello.
Yeah, èmi ni Adéníkẹ́ láti Baltimore.
Ìyáàfin Adéníkẹ́, ẹ ṣe, ẹ káàbọ̀ sórí ètò. Ṣé ẹ gbọ́ program wa yìí dáadáa?
Bẹ́ẹ̀ ni, mo gbọ́ láti bẹ̀rẹ̀.
Ẹ gbọ́ láti bẹ̀rẹ̀.
Ó dẹ̀ ṣe ó ẹ̀kọ́ pọ̀ nú ẹ̀.
Ẹ ṣe, ẹ jọ̀ọ́, ẹ bá wa dá sí i.
Nǹkan tèmi máa Advice tèmi máa fún ọmọbìnrin yẹn ni pé kó má padà lọ o.
Ah, kó má padà lọ.
Mo mọ̀ pé àwọn kan máa sọ pé Ọlọ́run ò fẹ́ divorce torí àwọn ọmọ tó gbé dání. Tó bá padà lọ, ntójú ẹ̀ yẹn lákọ̀ọ́kọ́ á tún rí jù bẹ́ẹ̀ lọ. Ìgbà tọ́lọ́run ti settle ẹ̀ pẹ̀lú àwọn ọmọ, tọkùn ẹ̀ dẹ̀ ti ń balẹ̀.
Ó ti ń balẹ̀ o.
Ó máa rawọ́ ẹ̀bẹ̀ sọ́lọ́run kọ́lọ́run bá tọ́jú àwọn ọmọ yẹn, Ọlọ́run á dẹ̀ bá wò ó.
Àmín.
Kó jókòó ẹ̀ o, kó má padà lọ jìyà o.
Torí tó bá lọ jìyà, ìyá ẹlẹ́kejì ló tún fẹ́ lọ gbé o. Tó bá dẹ̀ kúrò ńbẹ̀, wọ́n á ní kí ló dé tó ń ṣíká.
Àbí?
So advice tèmi nìyẹn o. Mo wá lè wrong o, but èmi á advice ẹ̀ kó jókòó síbi tó wà, kó máa tọ́jú àwọn ọmọ ẹ̀.
Kó máa tọ́jú àwọn ọmọ. Ẹ ṣé, ẹ ṣé mummy wa. Ilé yín náà ò ní dàrú. Ọlọ́run á tọ́jú àwọn ọmọ tiyín náà. Ẹ ṣé. Bẹ́ẹ̀ ṣe ń wọlé ni mo rí yín o. Chichi, okay, I can see you, Chichi Agbára Nwane, governor. Thank you very much. Thanks for joining. Bákan náà mo rẹ́yìn náà o, Paul Adésínà. Ẹ ṣé, ẹ kú àbọ̀ sórí ètò àjọrò. Ìyáàfin Anífowóṣe Táíwò, àwọn tèmi nìyẹn láti Ìbàdàn làwọn náà ti wọlé wá. Ọmọ Gbọ̀ngàn Olúfì kan náà ni wá, ọmọ kan náà ni wá ní Gbọ̀ngàn. Ẹ orí ètò àjọrò ti ìrọ̀lẹ́ òní náà lẹ wọlé sí. Mo ní ẹ tí mí sí ẹ o. Ẹ yáàfin Adéníkẹ́ láti Baltimore, wọ́n bá wa dá sí. Wọ́n ní ìmọ̀ràn tàwọn fárábìnrin yẹn ni pé kó má padà síbẹ̀. Wọ́n ní kó má padà síbẹ̀ torí irú àwọn eléyìí, wọ́n lé ó dàbí pé gold digger òun làwọn family ọkọ rẹ̀. Nígbà tó dùn wọ́n mọ̀ ọ́n. Ìgbà tí wọ́n wá rí i pé nǹkan tó ti sáfẹ́rẹ́ fún ọmọ tí wọ́n tó ṣẹ̀ṣẹ̀ fẹ́ padà síbẹ̀, wọ́n ní kó má padà síbẹ̀, pé kó máa rawọ́ ẹ̀bẹ̀ kọ́lọ́run bá tọ́jú ọmọ rẹ̀. Àwọn obìnrin mẹ́tẹ̀ẹ̀ta ṣẹ̀ mọ̀, obìnrin náà ṣàníyàwó governor, obìnrin níyàwó president. Kò sí nǹkan tọkùnrin ṣe tóbìnrin náà ò lè ṣe. Àwọn ọmọ rẹ̀ náà ṣe bí obìnrin ni ọba UK, àbí ṣe bí obìnrin ni president UK? Wọ́n ní kó máa tọ́jú àwọn ọmọ rẹ̀, kó máa rawọ́ ẹ̀bẹ̀ sọ́lọ́run pé kó má padà síbẹ̀, kó má padà sínú ìdílé bẹ́ẹ̀ mọ́. Bóyá yẹn náà tó ní ìmọ̀ràn tẹ́ lè bá mi fún arábìnrin yìí, tẹ́ fẹ́ lè bá mi fárábìnrin yìí, ẹ jọ̀ọ́, ẹ bá mi fún nímọ̀ràn, torí wọ́n sì ń bẹ̀bẹ̀ o. Láti last year wọ́n sì ń bẹ̀bẹ̀. Bí wọ́n ṣe ń rán gbogbo olórí ẹbí, bẹ́ẹ̀ ni wọ́n rán pásítọ̀ sí i, bẹ́ẹ̀ ni wọ́n rán àwọn ọ̀rẹ́. Wọ́n ti lọ sí agbénigan níbi tó ti ń tajà, ọ̀gá tó kọ́ níṣẹ́, wọ́n ti lọ rawọ́ ẹ̀bẹ̀ sọ́dọ̀ rẹ̀. Wọ́n ní gbogbo ibi táwọn dé táwọn ti ń gbàdúrà pé wọ́n sọ wípé àfi tóbìnrin yẹn bá wọlé padà lọ́nà ọkùnrin yẹn tó là. Arábìnrin yìí dẹ̀ sọ, torí mi náà pé òun ní arábìnrin, báwo ni, ṣé ìṣepẹ́ ẹ̀pà wọ́dà sí o? Ṣé kìí ṣe pé ẹ̀pà wọ́dà sọ kó bá bọ́ ọmọ yín mà ní wọ́n ẹ má kó bọ́ bá mà burú fún o, yóò mà ka ọmọ òun ní à o Bíbélì tóun sí òun lélẹ́yìí, òun ò pa wọ́dà sí o, òun ò wí nǹkan kan. Ọjọ́ tí wọ́n fọ́n ẹrù òun síta, òun sun ẹkún òótọ́, òun mú omi lójú, òun sun ẹkún jáde ni. Ṣùgbọ́n Ọlọ́run ti nu omijé òun nù, òun náà ti donílé lórí, pé bíi kitchen òun gan ni ilé tóun àti ẹ̀jọ̀ kọ́ lórí lẹ́gbẹ̀ẹ́ ilé tòun, pé kí lòun fẹ́, kí ló tún dé, kí lòun fẹ́ máa ṣe kinní sí. So ó lóun ò pawọ́dà sí ọkọ o, àmọ́ bóyá lórí bóyá orí ló jàjò ògùn lọ o, àmọ́ ẹjọ́ tẹ̀yin náà bá nímọ̀ràn níwọ̀n bá ìṣẹ́jú péréte tó kù, ẹ bá wa gba arábìnrin yìí nímọ̀ràn. Bẹ́ẹ̀ ṣe ń wọlé ni mo rí yín o, daddy wa omi sọ pé Ọlánrewájú Ọláníyì, thanks for joining sir, láti ìlú Èkó, Èkó wéǹjẹlè. Ẹ ṣé bàbá omi. Rita Àìná, mo rẹ́yìn náà o, thanks for joining ma. Ẹ káàbọ̀ sórí ètò àjọrò. Ẹ̀yin èèyàn mi tẹ̀sẹ̀ ń wọlé, ẹ tí mi ṣe o, mo sọ fún yín wípé ẹ lè lọ sórí Google kẹ́ lọ search for Láìdé Ọ̀rọ̀ Pọ̀ ọ̀nà àjọrò. Ṣe rí ọ̀rọ̀ ìta ti bẹ̀rẹ̀ láti bẹ̀rẹ̀ máa rí, torí ètò míì tó fẹ́ gorí afẹ́fẹ́ míì ní fẹ́ dáwọn ènìyàn lágara, òun ni òní jí lè jẹ́ kí n tún sọ látẹ̀yìnwá mọ́, torí àsìkò péréte díẹ̀ lókù tá a ní. Táwọn yẹn bá fẹ́ bá wa dá sí i, a sì níbi ìṣẹ́jú 3 péré. Ẹ ṣé. Mo sọ wípé nọ́mbà tẹ́ ẹ lè pè sí náà ló wà lójú ìwòran yín yẹn o. Studio number wa nìyẹn, 443-410-2427. Ẹ Dayọ̀ Agboola Radio TV yín náà lẹ́wà, Ọláìdé Ọ̀rọ̀ Pọ̀ yín náà ní olórí ètò àjọrò. Ẹ ṣé.
Ẹyẹ dúró ayé, àwa nílé kọ́. Ẹyẹ dúró o, àwa nílé kọ́ yé, ẹyẹ dúró ọ̀ṣẹ̀rẹ̀ o.
Èkó, Èkó, mo pè ọ́ o, Èkó. Ẹlẹ́nkíní màrí o.
Gbogbo wa ni mo kí.
Oníyàn ṣe, ọlọ́bẹ̀ ṣe, gbogbo ẹ̀yin tẹ́ bá wa dá sí i, gbogbo yín ni mo dúpẹ́ lọ́wọ́ yín. Gbogbo ẹ̀yin tẹ́ bá wa gbọ́ ètò yìí, gbogbo yín ni mo dúpẹ́. Ẹ jẹ́ ká tó jọ pàdé lọ́jọ́ 8. Àdádì wa omi sọ pé Ọlárẹ̀wájú Ọláníyì, wọ́n ní, "I miss the story and it pained me." Àdádì wa, ẹ wo, àní ẹ miss ẹ ọdún ẹ bá wa bẹ̀rẹ̀, ṣùgbọ́n ẹ lè lọ wo replay back. Then ó wà lórí Google, ó wà lórí YouTube. I mean, ẹ̀yin ẹ lè Google, ẹ lọ search for Ọláìdé Ọ̀rọ̀pọ̀ on Àjọrò. Àjọrò ní tèmi o. Ẹ jẹ́ ká tún jọ pàdé ní ọ̀túnla lórí ètò Àyọkà. Ẹ Ọláìdé Ọ̀rọ̀pọ̀ yìí náà ni o. Mo sọ pé èmi ni ọmọ Gbọ̀ngàn Olúfi, ọmọ ọmọ wọn nìbàdàn nílé Olúyọ̀lé, mi ò lè gbé jàre olóhùn. Mo sọ pé ẹyẹ tèmi kò ń fapá kan fò, apá méjèèjì báyìí ló fi ń fò. Bó ṣe ń fò ní Gbọ̀ngàn ló ń fò nìbàdàn, torí ọmọ ọmọ wọn nìbàdàn nílé Olúyọ̀lé náà ni mí. So ẹ jẹ́ ká tún jọ pàdé lọ́jọ́ 8 lórí ètò Àjọrò, ṣùgbọ́n a tún máa pàdé lọ́tùnla lórí ètò Àyọkà. Kẹ́lẹ́mi má gbà o, ó dàbọ̀.
Mo ti fomi ọ̀sà wẹ́sẹ̀ o, mo dẹni Ọlọ́run wẹ̀ tó mọ́rè kété. Igi ẹgbà, igi ẹgbà lóhùn àgbà mi lọ́wọ́ àwọn abínú ẹni dandan dandan dandan. Èkó, Èkó, mo pè ọ́ o, Èkó.
Àwa mi rè kó. Ẹyẹ dúró ayé, àwa mi rè kó. Ẹyẹ dúró o, àwa mi rè kó yé, ẹyẹ dúró ọ̀ṣẹ̀rẹ̀ o.
Ẹlẹ́ẹ̀kẹta màrí o, Èkó, Èkó, mo pè ọ́ o, Èkó. Ẹ̀ẹ̀mẹ́ta là á pàjé, ẹ̀ẹ̀mẹ́ta là gbóǹkàn, ẹsẹ̀ mẹ́ta ń tàgbó.